Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí. A kú bójú ọjọ́ ṣe rí. A kú weekend. Ẹ ṣeun. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Wọ́n ní Olórí Tóbi, bá ṣe gbọ́, wọ́n ló wà ní critical condition. Nítorí pé látàrí pé wọ́n ní ó fẹ́ lọ ṣe nǹkan tó fẹ́ fi pa àwọn ọmọ ìbẹta. Wọ́n nítorí náà pé bí ìyá kábíyèsí, ìyẹn ìyá kábíyèsí tó jẹ́ òkú ọ̀run, wọ́n ní bó ṣe lọ strike Olórí Tóbi down nìyẹn. Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní àtìgbà yẹn pé sickness ẹ̀ báyìí pé ó terrible. Wọ́n ní just pé ìyá yẹn ó strike down, pé ó fẹ́ lọ ṣe àwọn ọmọ ọmọ òun léṣe. Torí ẹ̀ ní ìyá yẹn ṣe strike ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. So wọ́n ní sọ wípé ìyá òun, pé kábíyèsí, ó ní nítorí kò announce àwọn ọmọ òun, àwọn ìbejì òun láti ìgbà tó òun ti bí, òun kò announce ẹ̀ fún gbogbo ayé láti gbọ́ pé Olórí Tóbi bí ìbejì fún òun. Ó ní kò ṣe yẹn. Pé nígbà tí Naomi wá bí tiẹ̀ ló kábíyèsí wá announce pé ìyàwó òun bí mẹ́ta. Òun ò ní gbà ó. Ọ̀ràn bẹ́ẹ̀ òun máa mú àwọn ọmọ yẹn kúrò lọ́nà. Tó jásí wípé irọ́ ló pa. Torí àwọn ọmọ yẹn, àwọn yẹn dà, wọ́n yàtọ̀ gédégbé sí àwọn ọmọ tòun. Àwọn ọmọ tí tòun, òun náà mọ̀, gbogbo ayé mọ̀ pé ọkùnrin kan ti wá. Ọkùnrin méjì ló ń du ọmọ yẹn nínú palace yẹn. Ó ní kábíyèsí lè a mọ̀ pé ó bímọ. But nígbà tẹ́lòmíì tún dé, ó lóun lòún lọmọ. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ṣé kábíyèsí lè claim ẹ̀? Wọ́n tún lọ ṣe, wọ́n ní kí wọ́n lọ ṣe paternity kí kábíyèsí lè mọ̀ dájú pé òun lòun ní àwọn ọmọ yẹn. Olórí Tóbi kọ̀, ó lóun ò ṣe. Wọ́n tún ní kó tún lọ ṣe DNA, ó tún lóun ò ṣe. Jẹ́ ká ṣe ti traditional, ó lóun ò tí ṣe, òun ò tún ṣe. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ ni kábíyèsí máa ṣàyà gbangba, máa fọwọ́ sọ̀yà pé òun lòun ní ọmọ òun? Kò lè possible. Afọ́jú tó fọ́jú àbí adití tó dití. Tó bá ti ẹ̀ jú fọwọ́ júwe tó ṣe gbogbo ẹ̀ fún, ṣé ó lè gbárù ẹ̀? Irú ọmọ bẹ́ẹ̀ ṣòro láti gbà. Ni Olórí Tóbi tó lọ go astray pé yes, òun fẹ́ pa àwọn ọmọ yẹn nítorí pé wọ́n announce ọmọ tòun. Ṣé bọ́n ṣe bí àwọn ìbejì, ṣé bọ́n ṣe bí, ṣé òun náà ná bí àwọn ọmọ ìbẹta? No na. Ìyá àwọn ìbẹta ó finú ṣoyún. Gbogbo ayé gbọ́, gbogbo ayé mọ̀ pé ìyá àwọn mẹ́ta o, Queen Naomi ó finú ṣoyún. Kábíyèsí dẹ̀ kàn pa pé gbogbo ìyàwó tó bá tún fẹ́ bímọ fún òun, ó gbọdọ̀ bí ọmọ òun sí ààfin. Òun ò gbọdọ̀ gbọ́ pé ìyàwó òun tún lọ sókè rere láti sọ pé òun fẹ́ bímọ, òun fẹ́ bímọ. Torí tí wọ́n sọ pé kábíyèsí, ṣé wọ́n sọ pé wọ́n ní tí kábíyèsí bá, tó ìyàwó kábíyèsí bá ti lóyún, pé kábíyèsí máa lọ bímọ yẹn síta. After oṣù 3 lọmọ yẹn ṣẹ̀ máa dé. Kí ló dé di tí kábíyèsí, tí Naomi ṣe wá di bẹ́ẹ̀? Naomi gangan gan ni kábíyèsí nurture dáadáa tó monitor ẹ̀ títí di ọjọ́ tó fi bímọ. Ọmọ yẹn wọ́n ní ààfin. Ikùn Naomi wọ́n ní ó rí ràgàdì. Àti ẹ̀ tún máa ń rí nínú internet space. Ni Mariam túláàsì. Torí owú jíjẹ, torí ara kíkan, torí pé kí ló fẹ́ fi tún fi ba ọmọ yìí jẹ́ o. Ló bá lọ sọ pé kábíyèsí kọ́ ló lọmọ. Kábíyèsí kọ́ ló lọmọ. Ṣé òun àti Mariam, òun àti Naomi, ṣé ó níbi tí wọ́n jọ gbìmọ̀ pọ̀, tí wọ́n ti jọ sọ àsọyé pé oyún tóun fẹ́ ní òun fẹ́ gbé lọ fún kábíyèsí. Nítorí pé àwọn kan ti bí tí wọ́n wá sáàfin. Kábíyèsí gbà ó mú jẹ. Ṣèbí àtìgbà Olórí Tóbi ó bí ìbejì, òun là ń fà bẹ́ẹ̀ ní fagbó ọtí. Òun ni Ashley tún bí tiẹ̀, the same thing.
Wọ́n ní kó lọ ṣe paternity, wọ́n láwọn ò lọ ṣe. Kẹ́dẹ̀ máa wò bí Ọlọ́run ṣe fẹ́ fi òtítọ́ ọ̀rọ̀ múlẹ̀. Kíákíá Queen Naomi ti lọ ṣe paternity àwọn ọmọ yẹn. Ó ti mú DNA wá, ó ti ṣe traditional, ó ti ṣe gbogbo ẹ̀. Bí Naomi ṣe wà bẹ́ẹ̀ yẹn, ó ti wẹ̀, ó ti yán kànkàn. Àwọn ọmọ ẹ̀ náà ti wẹ̀, wọ́n ti yán kànkàn. Kábíyèsí ń fọwọ́ sọ̀yà pé òun lòún bímọ. Ẹ̀yin wá sọ pé kábíyèsí lọ announce pé òun kọ́ ló bímọ. Ẹ̀fún ni àbí èdì? Kẹ́ máa wo nǹkan táwọn olórí yẹn ń ṣe, kẹ́ máa wo nǹkan tí Mariam yẹn, ah, Ọlọ́run ló máa dá síríyà tó tọ́ fún. Bẹ́ẹ̀ ni. Wọ́n bá bẹ̀rẹ̀ mọ̀nàmọ́ná, mọ̀nàmọ́ná. Tó bá jẹ́ pé ti Tóbilọ́ba ni wọ́n fẹ́ fi ṣe àríkọ́gbọ́n láàfin yẹn. Ah! Bẹ́ẹ̀ ni. Kó tí ẹ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ torí oníṣẹ́ ibi, oníṣẹ́ ibi, ibi náà ló máa bá wọn. Wọ́n ní bí ìyá kábíyèsí ṣe strike ẹ̀ down yẹn. Tó ti ṣubú. Ìṣubú náà lágbára o. Nǹkan Ọlọ́run nìkan ló máa kó yọ o. Káwọn tó kù bóyá wọ́n á fi ṣe tí ẹ̀yẹ fi ṣe àwòkọ́ṣe. Torí eléyìí lágbára. Ó lágbára jù. Kí làwọn ọmọ kan tún jòjòló? Kí ni wọ́n ṣe fún oníṣẹ́ ibi? Bí gbogbo wọn ṣe máa fọwọ́ ara wọn máa ṣe ra wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni, eléyìí á lóun fẹ́ pa ọmọ Naomi. Wọn ò tí ì wá fi ń búra rárá. Èmi wá ń sọ pé ṣé kábíyèsí, ṣé ní ojú àlá leléyìí àbí ojú ìran? Ijọ́ wo ni kábíyèsí ti fẹ́ wò pẹ́ tó fi ń lérí léka ní ìṣojú kábíyèsí? Eléyìí lágbára o. Eléyìí ó lágbára. Tó sọ pé àwọn ọmọ, tó sọ pé àfi orí àfọrùn, ó ti ẹ̀ dá. Ṣèbí gbogbo ayé ló gbọ́, gbogbo ayé ló rí wọn. Wọ́n ní àkọ́dá oró kò tó àdágbẹ̀yìn. Nígbà tí Ọlọ́run bá máa san wọ́n lẹ́san rẹ̀, gbogbo ayé ló máa mọ̀ pé wọ́n fọwọ́ ara wọn ṣe ra wọn. Torí lénìí yìí sìn, Bíbélì sọ pé ní ikú lèrè ẹ̀ṣẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun. Ẹni tó bá ń dẹ́ṣẹ̀, wọ́n ní ti èṣù ni. So èṣù kẹ̀dẹ̀rẹ́ kò ń rí nǹkan gidi fún èèyàn, àfi kó ba tèèyàn jẹ́. Èṣù á fún ẹ ládìyẹ, á fẹ́ gbodindi ẹ màálù. Àbí kí là ń sọ? Kí là ń ṣe? Kí là ń wí? Ẹ́? So àwọn olórí nínú ààfin, ah, wọ́n lágbára, wọ́n mean gan. Ó ní nǹkan kan tó mean. Tọ́lọ́run dẹ̀ gba agbára lọ́wọ́ wọn. Agbára Ọlọ́run ò tiẹ̀ tí tó láti crack wọn down. Ìwọ̀nba kínkínní tọ́lọ́run yìí fi wò, ń wò mọ́ lára pé wọ́n yìí máa ṣàṣìṣe. Gbogbo àṣìṣe tó ń ṣe àṣìṣe, ó kàn jẹ́ pé Ọlọ́run wa onísùúrù ni. Ah, onísùúrù ni. Ṣé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ìbẹta, ṣé wọ́n ṣe ẹnìkan ni tí Ọlọ́run máa ṣe wò pẹ́ sí? Ọlọ́run tí ẹ̀ ní wò pẹ́ tó. Ọlọ́run wa, à ń report wọn, ẹ̀yin náà rí o. Ọba mi arínúróde olùmọ̀ràn ọkàn, ẹ̀yin náà ń fojú rí o. Wọn kò gbọdọ̀ ṣe àwọn ọmọ Naomi. I cover them with the blood of Jesus. No weapon fashioned against them shall prosper. Àti Naomi fún rẹ̀, àti Tadenikawo fún rẹ̀. A ti gba àwọn àdúrà yẹn síwájú àti síwájú sí. Ṣùgbọ́n a máa continue máa gba àdúrà yẹn nítorí àwọn ọmọ ìlérí ni àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni o. So kóníkálukú ká stand by, ká má mikàn. Kẹ́ máa wòye àwọn èrè àwọn èèyàn búburú. Bẹ́ẹ̀ ni, ẹ bá share, kẹ́ bá like ẹ̀yin èèyàn mi, kẹ́ bá wa subscribe. Ẹ ṣé gan ni. Tí a bá tún rí àwọn ìròyìn tó tún lágbára, tó fantastic, a tún mú wá sí etí gbọ́ wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Bye.